Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Maraba àyànfẹ́ Ọlọ́run.
Àyànfẹ́ Ọlọ́run.
Maraba maraba àyànfẹ́ Ọlọ́run. Ẹni tó Ọlọ́run dá kò ṣe bí inú sí.
Kò ṣe bí inú sí.
Wọ́n á ní sọ́dọ̀lá. Ẹni tó pójú owó ndíkè láti fò. Maraba maraba àyànfẹ́ Ọlọ́run. Ìjókòó tá a jókòó yìí, ẹni tí Ọlọ́run ò bá kẹ́, ẹni tí Ọlọ́run ò bá fẹ́ kò lè jóró jókòó yìí. Àmọ́ Alhaji Abdul-Lateef, Ọlọ́run fẹ́ wọn báwọn náà ti fẹ́ Ọlọ́run. Nínú ìjókòó yìí ṣe tó tọ́ sí wọn ló jẹ́ kí n máa fi orin yẹn kí wọn. Ó pe ní ẹni kò ṣe bínú sí.
Kò ṣe bínú sí.
Ẹni tó pójú owó ndíkè láti fò.
Láti fò.
Maraba maraba àyànfẹ́ Ọlọ́run. Bí a kọ́ sún tébù yẹn mọ́ wájú. Alhaji Abdul-Lateef, bọ́lá wọn bá ṣe ṣe yìí, bẹ́ẹ̀ lè ṣe ó ṣẹlẹ̀ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tí ànábì Muhammad bẹ̀rẹ̀ dáwà.
Sallallahu alayhi wa sallam.
Ṣé mọ̀ wípé ní ó níbi tó ti bẹ̀rẹ̀? Àwọn jẹ́ ká mọ báyìí ná. Máa wọ ẹ́ bó ṣe ń dàgbà sókè lára ẹ̀.
Máa wo ẹ́ bó ṣe ń dàgbà sókè lára ẹ̀.
Àánú ṣálórí gbà ìwọ kọ́ rárá.
Àánú ṣálórí gbà ìwọ kọ́ rárá.
Ẹ dákun ẹ̀yin ìyá wa, ìmọ̀ bàbá tẹ́ ń bẹ́ ń kalẹ̀, ṣé ẹ nífẹ̀ẹ́ àfáàlà tí? Ẹ ṣúọ̀ ẹni bá nífẹ̀ẹ́ àfáàlà tí wọ́n sọ pé ndíké.
NDK Allah.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, wákàtí mò ń dá yẹn, bí bá ṣe nífẹ̀ẹ́ wọn tó ní kí ṣe bá wa gbé.
Allah.
Ẹ sọ wípé ní láti tẹ́tí kó lè gbóhùn lẹ́nu mi.
Láti tẹ́tí kó lè gbóhùn lẹ́nu mi.
Máa wọ ẹ bó ṣe ń dàgbà sókè lára ẹ.
Máa wò ẹ́ bó ṣe ń dàgbà sókè.
Ìgbàlánà àwọn wọn rántí Ọlọ́run mọ́. Aláwọ̀ sì tún pé ní ana ma'a abdi ma dama yadhkuruni. Èmi náà wà ní fẹ́rù mi lẹ̀ lókè ìgbà tí ó bá ti gbàgbé mi. Àbádà tí ó gbàgbé Ọlọ́run lánàá, kódà tí wọ́n bá wà lójú iṣẹ́ lọ́wọ́, wọ́n á tún máa rántí Ọlọ́run.
Allah.
Ọlọ́run wọlé apẹ́ gbàgbé Ọlọ́run. Ẹ sọ pé ní ẹni gòkè tí wọ́n ti lálẹ́ lánàá, Ọlọ́run ní padà gbàgbé yín láéláé.
Amina.
Bẹ́ẹ̀ tí padà sọ yìí, ó súnmọ́ fáfá láti nà ó.
Allah.
Ẹ ní padà tọrọ jẹ.
Àmín.
Àwọn kan kú wà àṣírí níta dárúkọ wọn ní Fèmí wọn látàná nínú iṣẹ́ tíátà yìí náà. Àwọn lónìí wọn sí ìtàwọn gbẹmọ. Lò 60 years qabla Islam, before the adventure of Islam, and ó tún wá lọ another 60 years nígbà tí Islam dé. Nígbà tó wá yá, Ànábì ti kú, ó sì wà láyé. Ó ti wá wà láyé yìí, àwọn ayé ò wá rántí wípé ní ó wà láyé mọ́.
Allah.
Wọ́n pè ní Labid ibn Rabi'a. Ẹnìkan wá ń kọjá wájú ilé ẹ̀, wọ́n ní, "Ah! Ilé yìí, akọrin kan ló dẹ̀ ń gbélé ìlànà, ah, àmọ́ kò sí láyé mọ́."
Allah.
Ló bá yọjú, ó ní mo ṣì wà láyé o.
Allah.
Ó ní wa laqad sa'imtu minal hayati wa tuliha. Dámidá. Wa laqad sa'imtu minal hayati wa tuliha wa su'aluha dhanna kayfa labidu. Ó lè wí tó bá lè rí wí.
Ó ní wasu'alu hadha an-nas kayfa Labid. Ó ní tó fà náà ni ó pé ní àwọn èèyàn wọn yé kọjá wájú ilé mi tí wọ́n máa bèrè pé kí Làbídì ṣì wà láyé mọ́.
Allah.
Nígbà tí òkìkí àtowó àtọ́lá tó nílànà ó tán lójú ayé ẹ̀kọ́ tó kú.
Allah.
Alhaji Abdullateef Adédìméjì Adétọ́lá, òkìkí ò ní fi ilẹ̀ sáyé lọ.
Àmín.
Àlàáfíà ara ò ní fi ilẹ̀ sáyé lọ.
Àmín.
Tó ń ṣe mí pé ẹ̀ ń pa mí bí ọtí.
Allah.
Àná yẹn ó jọ mí lójú. Èní náà tún wá jọ mí lójú.
Allah.
We have people of your caliber now. Wọn ò rántí pé àwọn bẹ lọ́hùn rí mọ́. Ẹ̀yin wọn rántí pé ẹ bẹ lọ́hùn rí. Ẹ tún máa ń sọ̀rọ̀ làákà yóò pé ní ah, mi ò bẹ̀rù ẹni tó jù mí lọ. Àmọ́ àwọn tí wọ́n ń bọ̀, kò sí nǹkan tí wọ́n lè dà. Ẹni tó bá ń ronú Ọlọ́run ló máa ronú bẹ́ẹ̀. Ẹni tí ò bá ti rántí Ọlọ́run kò lè ronú bẹ́ẹ̀ láíláí. Afọlá àti ẹni ṣubú.
Àmín.
Wala ilaha ló máa mú mi kọrin yẹn pé àwọn ọmọ ní mi ti bẹ́ẹ̀ fún yín lẹ́nu.
Allah.
Ẹ̀yin èèyàn, ṣé kí n kọ́? Ẹ ṣúọ̀, mo fẹ́ kọ́ fún wọn.
Allah.
Ó ní ẹ má fàyè dààmú ẹ.
Ọba tó ní ẹ máa fààyè dààmú ẹ.
Iṣẹ́ tí o ní màmá fi dójú tì ẹ́.
Iṣẹ́ tí o ní màmá fi dojú tì ẹ́.
Ọmọ ò sì dé sí àwọn ń bọ̀ wá dé. Àwọn ọmọ ẹ̀ má ṣe wọ́n láre
kò ṣe. Àwọn ọmọ rẹ̀ máa ṣe wọ́n lárí kò ṣe.
Lé ẹ lọ́wọ́.
Gbogbo ohun tí ó fẹ́ jọ̀wọ́ wá fi lé ẹ lọ́wọ́.
Òṣì ò dá, Ọlọ́run má fi ṣe kan ẹ o.
Òṣì ọ̀dà ọlọ́wọ́ má máa fi kàn ẹ́.
Ṣé ẹ bá mi wí ṣá? Àìbẹ́gbẹ́ pé àìsàn tó ju ibà lọ ni.
Àìbẹ́gbẹ́ pé àìsàn tó ju ibà lọ ni.
Bó ṣe sáré tó kò má má láṣeyọrí.
Bó ṣe sáré tó kò máa má láṣeyọrí.
Ẹnìkè máa fi sọ̀rọ̀ ẹ̀, ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ ọba ńlá.
Má fi sọ̀rọ̀ ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ ọba ńlá.
Ṣáìdá ni kò ní tẹ́lẹ̀ kò ní mọ́.
Àpàdà sáyidá ni kò ní tẹ́lẹ̀ kò ní mọ́.
Ọ̀rọ̀ tí yóò dá nǹkan kó ló ń ṣe ní lágbájá.
Ọ̀rọ̀ tí ó dá nìkan kò ló ṣe ní lágbájá.
Oríkì tí yóò dá nìkan sún bùkà kò ní lè mọ́.
Oríkì tí ó dá
Ayé gbé èrò wọn ní tí yóò dá sí ẹ.
Kò lè ráyé gbé èrò wọn ní tí ó dá sí ẹ̀.
Ṣe ẹ lóko kàlà tó sì padà wá tó bá.
Wọ́n ṣe é lógo kàlà bó sì padà wá tó bá.
Wá ṣe ẹ lógo, ike ṣe ẹ lógo, láti ṣe ẹ lógo, ọmọ Adétọ́lá ṣe ẹ lógo, kàlà bó sì padà wá tó bá.
Wọ́n ṣe é lógo.
Wọlé kádùn àyẹ̀ lè lójú bọ́ kẹ́lẹ́ fi bọ́jú. Allahumma rabbana taqabbal minna.
Àmín.
وعافنا واعف عنا.
Àmín.
وعلى طاعتك وشكرك أعنا.
Àmín.
وعلى غيرك لا تكلنا.
Àmín.
وعلى الإيمان والإسلام الكامل جمعا توفنا وأنت راض عنا.
آمين.
اللهم ارحمنا بترك المعاصي أبدا ما بقيتنا.
آمين.
وارحمنا أن نتكلف ما لا يعنينا.
آمين.
وارزقنا حسن النظر فيما يرضيك عنا.
آمين.
يا رب العالمين.
آمين.
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Inú bí ń dùn àti ṣàdúrà yẹn ni.
Wallahi.
A ní àwọn èèyàn tí wọ́n dà gẹ́gẹ́ bí àfáàlà tí tó yá sí pé nírú ìjókòó yìí wọ́n á fi lọ alóhùn láìkí ẹ̀. Á ní kí mo fẹ́ fi ṣe náà, mi ò ní ìdí ẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀rẹ̀ ó ní fans club ọ̀tọ̀ nìkan tí wọ́n ń forúkọ rẹ̀ ṣe inú ẹ̀ sì dùn sí. Àmọ́ àfọ́ Abdul-Latif wọ́n ní nínú Ramadan ẹ pè mí, ẹ forúkọ mi, ìyẹn mọ́ bó ṣe ṣẹlẹ̀, àmọ́ nǹkan tí inspiration mi gbé wá nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face.
TV wòsùwòbí.